This senseless. Kí ló ṣe é gan-an? Ìwọ ni ìwọ ló dàbí earthworm yìí. What is wrong with you?
It could be your wildest dream. It's never going to come to pass. No. No.
No biggie. This ain't no biggie. I'm telling you.
Are you aware that the lady they said is Demola's wife?
Bẹ́ẹ̀ gọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ nù. Ṣé ẹni solution ni àbí kí ni mo wọlé tó sọ yìí?
What? Ìyàwó tiẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀.
Ẹnu ẹ sọ! Kẹ́mi, gbé gbogbo ẹnu ẹ tó wà lágbárí ẹ kó gbé sàn.
Bádéjọ búta tó yìí.
Mo lè ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ sá.
Láyé ní ìyàwó olówó àgbáyà.
Láti dìde mẹ́, àfihàn forí ìdànù.
You, go this way.
Mo sọ̀rọ̀ oúnjẹ yẹnyẹnyẹnyẹ. Kì í ṣe kọ́ mi wọn ló ti embezzle 14 million.
Ó kàn ṣubú tó dẹ̀ kú àbí àfọwọ́kàn mi ò fọwọ́kàn.